A kú dédé àsìkò yìí o. Ọmọ Akin TV ti mú wá bó ṣe ń mú wá, akínkanjú ọmọ Oòduà àtúmúròyìn tẹ́ ẹ̀ ní fẹ́ miss báwọn olóyìnbó ti ń sọ ẹ̀ ní fẹ́ miss rẹ̀. Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan lórí ìròyìn àgbọ́ṣe, ìròyìn àgbọ́ṣe gẹ̀ẹ́gẹ́gẹ́ tá a mú wá fún yín ní ìkànnì Ọmọ Akin TV lè fún yín tẹ́ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́. Ẹ mú subscribe button yín bẹ̀, ẹ rí subscribe button, ẹ tẹ̀ ẹ́ pì í kẹ́ mọ follow wa. Ẹ rí aago kélébé kan bẹ̀, notification bẹ̀ náà ń pè, yóò mọ ta yín lólobó tàbá ti ń mú ròyìn àgbọ̀ṣe kù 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 wá fún yín. Ìròyìn tí mo mú wá fún yín, ó yẹ mọ wò ó.
Àárọ̀ lẹ́ẹ̀kan sí gbogbo ọyàn ọmọ Yorùbá. Ọ̀rọ̀ Yorùbá náà nínú sọ wípé tí irọ́ bá lọ lógún ọdún, ìjọ kan náà ni òtítọ́ máa bá. Ẹ rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní July 1st, 2021. Àsìkò òdodo ọ̀rọ̀ ti dé. Ṣé ẹ mọ̀ pé à ń sọ pé àwọn ènìyàn tó jọmọ Yorùbá lọ́wọ́ nínú àwọn tó lọ bombard ilé lóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho? Ó fi hàn pẹ̀lú tá à ń gbọ́, pẹ̀lú àpẹẹrẹ tá à ń rí, pẹ̀lú ọ̀rọ̀ tó tẹnu Gani Adams jáde, ó fi hàn pé Gani Adams lọ́wọ́ nínú àwọn tó lọ attack ilé olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, torí pé ó rí Sunday Ìgbòho gẹ́gẹ́ bí ọ̀tá, ó rí Sunday Ìgbòho gẹ́gẹ́ bí ẹni tó ń jẹun lẹ́sẹ̀, ó dẹ̀ rí Sunday Ìgbòho gẹ́gẹ́ bí igi ìdíwọ́ tí ò ní jẹ́ kóun ráyè jáyé tóun fẹ́ fi Yorùbá dá lára. Ó fọ òtítọ́ ọ̀rọ̀ tí ń fojú hàn. Mo dẹ̀ lo àkókò yìí, tí anything bá ṣẹlẹ̀ sí ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ jẹ́ ká mọ̀ pé Gani Adams lọ́wọ́ nù ẹ̀. Tí anything bá ṣẹlẹ̀ sí gbogbo àwa tá à ń pariwo Yorùbá Nation, iṣẹ́ ọwọ́ Gani Adams ni, torí ó rí gbogbo àwa tá a jáde síta, ó rí gbogbo àwa tá a jáde síta gẹ́gẹ́ bíi pé à ń gbàṣẹ OPC ṣe, pé àrà tó OPC fẹ́ fi Yorùbá dá, àgbà fún wọn láti fi kàn fi Yorùbá dá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kíyèsára. Gani Adams ṣe ọ̀rẹ́ Yorùbá, ọ̀tá Yorùbá ni. Pẹ̀lú gbogbo ohun tá à ń gbọ́, mo wá lo àkókò yìí láti fi pe àwọn ọmọ Gani Adams pé níbi tí Sunday Ìgbòho ti ń ba Gani Adams yìí jẹ́, káwọn náà kan fi audio ẹ̀ jáde síta. Níbi tí Sunday Ìgbòho ti ń sọ̀rọ̀ Gani Adams láì dáa, kan fi síta, torí ẹ̀ ń sọ wípé Sunday Ìgbòho ń fẹnu pọ́n, ó ń pọ́n Gani Adams lé ní ìta gbangba, ó ń ba Gani Adams jẹ́ ní kọ̀rọ̀. Ẹgbẹ́ síta kárí. Ìjà ìlara wọn ní kò tán bọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹja fi Sunday Ìgbòho ká fi kọ́ Gani Adams lọ́rùn. Mo mọ̀ pé májàsọ́lá ò ní sọ̀rọ̀. Ìwì Gani Adams lọ títí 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 nínú audio yẹ, ó fẹnu àbùkù ó fi kan bàbá Akíntóyè, bàbá tí ì ṣẹgbẹ́ bàbá títí ẹ̀, ẹni tó ń fẹ́ kí ọmọ Yorùbá máa respect òun nìyẹn o, torí pé afẹ́ jàjàngbara. Ẹni tó ń ti interview ẹ̀ tó ń sọ fún wípé ẹ má gbàgbọ́ nínú Sunday Ìgbòho, òun ni ká gbàgbọ́ nínú ẹ̀, àbí tó fọdún 6 jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, tí a rí iṣẹ́ kan pàtó tí Gani Adams ṣe fún ọmọ Yorùbá. Ọdún 6 ló ti fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò gẹ́gẹ́ bí òsì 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 wèrè onírọ́ Dáúdà, irọ́ irọ́ láyé, tá a rí kankan, tá a rórí kankan tẹ́ ṣe fún ìran Yorùbá. Ẹ dúró náà, ẹjá bí yín lèrè, kí lẹ̀ ń bínú Sunday Ìgbòho sí? Kí ni Sunday Ìgbòho ṣe fún yín? Àrà wo ni Sunday Ìgbòho ní kẹ́ ẹ má dà á? Ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n níbi kúlé ò bá pa ní tòde ò lè pa ní. Ó ti ń yé wa o, adẹ̀ ti ń rí ojú ẹ̀ pẹ̀lú information tó ń jáde látọ̀dọ̀ Gani pé Gani rí Sunday Ìgbòho gẹ́gẹ́ bí ọ̀tá. Yes, ó rí Sunday Ìgbòho gẹ́gẹ́ bí ọ̀tá. Àná ó gbẹ́dọ̀ sọ fún ọmọ Yorùbá, ẹni tó sọ fún pé Sunday Ìgbòho lọ gba 45 million lọ́dọ̀ CSSG ló pé Tinubu ní kan fún Sunday Ìgbòho.
A sọ wípé kò sí bẹ́ẹ̀ ṣe bá Sunday Igboho jẹ́ tó, we the Yorùbás, we continue love him. Kẹ́ ẹ sọ wípé ó ti lọ bá Tinubu, ó ti gba 200 billion, we continue love him, torí till today ó sì ń pariwo Yorùbá nation. Till today ó sì ń pariwo pé orílẹ̀-èdè tẹ́ ń pè ní Nàìjíríà kò lè work. Till today ọmọ Adéyẹmọ sì ń pariwo wípé Yorùbá gbẹ́dọ̀ lọ. Till today ọmọ Adéyẹmọ sì ń sọ wípé ọ̀nà àbáyọ kan tó wà fún ìran Yorùbá ni pé kí ìran Yorùbá kó ṣe kíni, kó dá dúró, ká padà sí orísun wa. Till today ọmọ Adéyẹmọ sì ń sọ wípé no room, no chance, no vacant for the Fulani in Yorùbá land. Ọmọ Adéyẹmọ sì ń sọ ní títí tòní, ní ilẹ̀ òní tó mọ́, pé ìran Yorùbá gbẹ́dọ̀ bọ́, kò sáyè kí Fúlàní máa pa ìran Yorùbá nípakúpa nílẹ̀ wa mọ́. So kò sórú ọ̀nà tẹ́ ẹ lè gbà, kò sórú ohun tẹ́ ẹ lè sọ nípa ọmọ Adéyẹmọ. Àwa tá à ń tẹ̀lé lẹ́yìn àtàwọn ọmọ Yorùbá tó jẹ́ ojúlówó tó rí wípé n tó ń bọ̀ níwájú wa yìí, n tó lágbára ni, they will continue love Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, torí he stand for the truth. Don't see Sunday Igboho as a rival. Ó ní mi ò ní kí Sunday Igboho gbà fún mi o. Sunday Igboho ò lè gbà fún ẹ, torí ojo ni ẹ. Gani Adams, ojo ni ẹ àtàwọn ọmọ tó ń tẹ̀lé ẹ lẹ́yìn. Ọmọ Yorùbá lè gígùn yín máa ń lè mọ́. Ọmọ Yorùbá lè sọ pé ẹ nà lólódè. Ọmọ Yorùbá lè ránṣẹ́ ikú sí, ẹ lè ránṣẹ́ ikú sí Fúlàní. So kò sórú ọ̀nà tẹ́ ẹ gbà. Sunday Igboho will never bow for you. Àwọn ọba ilẹ̀ Yorùbá ò tiẹ̀ ní gbà, àwọn orí adé ilẹ̀ Yorùbá ò ní gbà, torí pé ìwọ rí ọba ilẹ̀ Yorùbá fín. Sunday Igboho lọ bú àwọn ọba, ó bú àwọn ọba, ó bú wọn, ó dẹ̀ bẹ̀bẹ̀, ó ní kò yé òun nígbà yẹn ni àwọn ló gbé òun. Ṣùgbọ́n ìwọ ọwọ́ lòun náà sáwọn ọba pé Aláàfin Ọ̀yọ́ ní pé ò gbẹ́dọ̀ dọ̀bálẹ̀ fáwọn ọba kankan. Ìgbéraga ní ìgbéraṣẹ́lẹ̀. Gani, who are you? Who are you? Ẹ̀ṣẹ̀ wo ni Yorùbá ṣẹ̀ ẹ́, Gani, tó o fi dúró síbi ire fún ìran Yorùbá? Who are you tó pàtàkì ara ẹ nínú ìran Yorùbá? Let me tell you one thing. Ayédáyé ọ̀làjú ni, ayédáyé bó ṣe wà, bó ṣe kódà ni. Ààrẹ Ọ̀nà Kakanfò is not a title that hold all the Yorùbá together at all. Ààrẹ Ọ̀nà Kakanfò fún ilẹ̀ Ọ̀yọ́ ni, olórí ẹrú Aláàfin Ọ̀yọ́ ni. Ṣó gbọ́ mi? Not for all the Yorùbá, but ohun tí Adéyẹmí Lámídì Aláàfin Ọ̀yọ́ bá ṣe, bàbá wa ni tó máa fún ẹni title tó sọ tán àtàṣe all the Yorùbá mọ ìyá òní kò wọ ìwé ìgbéraga. Leave Sunday Igboho alone. Gani Adams, leave Sunday Igboho alone. Iṣẹ́ tó lúwa ọba mìíràn ní iṣẹ́ tó lúwa rán wọn náà nìwọ náà jẹ́. Máa bá wa bọ Iyemọja káàkiri, Ọlọ́ṣun festival, Igi festival, Ọya festival, Ṣàngó festival, Ògún festival, block festival, cement festival. Create all the festival that you know. Àbínú sí ntí wọ́n yàn láti wá ṣe nìyẹn. Ohun tí ọmọdé yẹn máa ń yàn láti ṣe fún ìran Yorùbá, allow him to do it. Sunday Igboho will never bow for you. Tó bá tẹ̀ ní lọ́kàn láti ṣe tẹ́lẹ̀ lélẹ̀ tó aṣọ ilé tó wọ̀ yìí, aṣọ ìgbéraga tó wọ̀ yìí, aṣọ mọ̀dàrú tó wọ̀ yìí, aṣọ ìparun tó wọ̀ yìí, will not allow it. Sunday Igboho will never bow for you, Gani Adams, until you repent. Mo sọ pé mo ní àwọn tó so mọ́ Gani Adams, àwọn ló ń ṣì lọ́nà. Ẹ fi Sunday Igboho lólẹ̀. Wàsíù kọ́ nìyẹn. Oníborí bá bọ̀ wà nílẹ̀ yìí, gbogbo yín ló kẹ́ràn, àtọkùnrin àtobìnrin, gbogbo yín ló kẹ́ràn òye. Orí ò ní fọ́ Sunday Igboho, bẹ́ẹ̀ lórí ò ní fọ́ àwa yìí. If anything happen to Sunday Igboho, happen to me, àwọn ọmọ Gani ni, and nothing will happen. Kì í ṣe tìjà, a ti mọ̀ Ẹ lè gba ìran, ẹ lè ṣoore kan fún ìran Yorùbá. Àwọn tó bá ready láti ṣe, ẹ má discourage wọn. Kí ló dé tẹ́ ẹ̀ ń tẹnu àbùkù? Òwe ní òye yín nígbà tí ẹ̀ ń sọmọ Yorùbá. Bàbá Akíntóyè tó sọ wípé tó bá ní kóun lọ mú olóṣèlú wá ní ilẹ̀ Yorùbá, òun máa mú Tinubu. Kò yé yín ni, kò yé yín. Kí Yorùbá máa ń pe kíní kan ní àròkò. Kò yé yín. Àròkò ọ̀rọ̀ ni bàbá jù ránṣẹ́ sí Tinubu ń gbà yẹ. Kò yé yín. Tẹni ó ní ọ̀nà tí Tinubu fi ṣètò bàbá Akíntóyè. Kò yé yín. Ó dẹ̀ ní ọ̀nà tí bàbá Akíntóyè máa fi ṣètò Sunday Ìgbòho. Kò yé yín. Nígbà tí Yorùbá ò yé yín, tó jẹ́ pé àsáwọ̀ Yorùbá ni yín, ẹ fi Sunday Ìgbòho lẹ̀. Tinubu is a Yorùbá man. Bó burú jù bẹ́ẹ̀ lọ, iná Yorùbá ní ìṣẹ̀yẹ náà ni Tinubu ṣe máa yágbẹ̀yìn. Ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ fẹ́, tó jẹ́ pé owó lẹ̀ ń wá, ẹ kò sí ọmọ, kò sí ọmọ. Ẹ̀yin tẹ́ wà ní diaspora tẹ́ dáwó fún mi, Yorùbá One Voice ńkọ́, tó ní kó lọ mú $12,000 wá? Ẹ àwọn yẹn máa yarí máa lọ́wọ́ ní Gani. Ìgbà tá a jọ ṣe mítí papọ̀ pẹ̀lú ẹ, ẹni kí ààrẹ jáde síta, ẹni kí ààrẹ jáde síta. Owó wo lẹ ti dá tó ti wà ńlẹ̀ tẹ́ máa fi ra gbá, tẹ́ máa fi káwọn ọmọ síta? Owó iná ní problem ẹ Gani. Ṣé wọ́n fowó ṣe ẹ́ ni? Àdẹ̀níkẹ́ má gbowó ọ̀hún. Ẹ ṣáà fi Sunday Igboho lọ́rùn lẹ̀. Ẹ fi Sunday ọmọ Adéyẹmọ, ẹ fi lọ́rùn lẹ̀. Ẹ jẹ́ kí Sunday Igboho ráyè ṣiṣẹ́ tọ́lọ́run ọba mìíràn sí ìran Yorùbá. Àwọn ọba ilẹ̀ Yorùbá ń bẹ lẹ́yìn ẹ̀. Gbogbo orí adé Yorùbá ń bẹ lẹ́yìn ẹ̀. Gbogbo ilẹ̀ orí adé èjìgbà ìlẹ̀kẹ̀ ó ń bẹ lẹ́yìn Sunday Igboho, ó ń bẹ lẹ́yìn Májàsọ́lá. Wọ́n rí Sunday Igboho, rí àwọn bàbá yẹn gẹ́gẹ́ bí bàbá òun. Ó dẹ̀ rí àwọn bàbá yẹn náà rí gẹ́gẹ́ bí ọmọ wọn, pé bàbá mi, ẹ pàṣẹ fún mi, mélòó lára Fúlàní. And I use this opportunity to thank all the OPC New Era, OPC Reform, OPC Bàbá Frederick Fasehun. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yẹ, ẹjọ́, ẹ parapọ̀, ẹ parapọ̀, ẹ ṣera yín lọ́kàn, kẹ́ jẹ́ kájọ ṣe, ká kóra wa papọ̀, kẹ́ dúró gẹ́gẹ́ ọmọ ọkọ ní yín, kẹ́ wùwà ọmọ ọkọ yẹ délẹ̀. Ẹ̀yin OPC New Era, Reform, Baba Frederick Fasehun, ẹ̀yin ní ìgbẹ́kẹ̀lé wa, ẹ̀yin la gbójúlé, torí a rí yín ní Ìgbòho nígbà tá a ṣòkú ìyá wa, a dẹ̀ rí yín ní Ìbàdàn. Àtẹ̀yìn Àgbẹ̀kọ̀yà, àwọn authentic Àgbẹ̀kọ̀yà, àwọn genuine Àgbẹ̀kọ̀yà, kì í ṣe ti tájù àwọn irinṣẹ́ Gani. Gani want to destroy the Yoruba land, the Yoruba people. Please don't allow this man. Ó kéré nínú ayé. Ẹ sọ fún pé kò fi Sunday Ìgbòho lọ́rùn lẹ̀. Challenge rèé kí n tó máa lọ. Ẹ bá wa sọ fún níbi tí Sunday Ìgbòho ti ń bú Gani, níbi tí Sunday Ìgbòho ti sọ̀rọ̀ Gani Adams láì dáa, ẹnìkan gbé síta, àwa náà fẹ́ gbọ́, a fẹ́ gbọ́. That is a challenge. Ìkan lára àwọn èèyàn wa ti gbé ibi tí Gani ti ń sọ̀rọ̀ Sunday Ìgbòho láì dáa, ó ti gbé síta. Káwọn náà gbé ibi tí Sunday Ìgbòho ti sọ̀rọ̀ Gani láì dáa, kán gbé síta. Ìjà ìlara kò tán bọ̀rọ̀, à ń jù wọ́n lọ, kò ṣeé wí lẹ́jọ́. Ẹ má gbàgbé, wọ́n ní abanijẹ́ ènìyàn tí ń bá nìyàn jẹ́ kiri, níjọ́ tó bá ti dẹ́kun àti banijẹ́ làwọn bá òun náà jẹ́ kọlẹ̀. Mo tún kí yín láàárọ̀.